Ṣẹ́yìn náà ti gbọ́ ohun tí àwọn ènìyàn ń sọ nípa Bíọ́lá Adébáyọ̀ lórí ti ìjà tó ń lọ láàrin Fúnkẹ́ Akíndélé àti Tóyìn Abraham, ìyẹn níbi ayẹyẹ The Return of Arinzo èyí tí wọ́n ṣe kọjá láìpẹ́ yìí. Ọkọ Tóyìn Abraham, ìyẹn Kọ́láwọlé Ajéyẹmí, òun gan ti jáde síta tó sì ti gbóhùn sókè lórí ìjà tó ń lọ láàrin ìyàwó rẹ̀ àti ọ̀kan lára àwọn akẹgbẹ́ rẹ̀. Fúnkẹ́ Akíndélé gan, òun gan ti wá fi ọgbọ́n fún Tóyìn Abraham ní èsì nǹkan tó ń lọ láàrin àwọn méjèèjì o. Làwọn ènìyàn náà bá gbé pa, wọ́n bá tún sọ pé Ìyábọ̀ Òjó gan níṣe ló ṣe ohun tí ò dáa, pé ẹ wá gbọ́ kí ni nǹkan tó ṣe tí ò dáa. Tó ẹ wá bá mi fìdílé nǹkan tàbí kẹ́ ẹ wá nǹkan fìdílé láti jẹ̀gbádùn rẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ bí màá ti máa gbé yín débẹ̀ lákọ lákọ àti bó ṣe ń gbóná fẹlifẹli. Tó ọkọ Tóyìn Abraham náà, òun náà mà ti jáde, ló bá gbóhùn sókè. Ó ní ìyàwó òun, bóun ṣe bá sọ̀rọ̀ nípa aáwọ̀ tó ń lọ láàrin ìyàwó rẹ̀, ìyẹn Tóyìn Abraham àti Fúnkẹ́ Akíndélé, ní ìyàwó òun ló ti gbọ́ sí òun lẹ́nu tó sì lọ́ọ́ pa ohun gbogbo tó kọ sórí ìkànnì rẹ̀, wípé òun ò tiẹ̀ ní kí Fúnkẹ́ Akíndélé mọ́ láyéláyé òun nítorí ohun tó ṣe fóun. Kíá bí ọkọ rẹ̀ yìí ti lọ́ọ́ bá sọ̀rọ̀, bẹ́ẹ̀ ni ó lọ́ọ́ pa gbogbo rẹ̀ rẹ́ kíákíá, tí ọkọ rẹ̀ sì ń kan sáárá tó ń gbóṣùbà káre fún un wípé aya dáadáa lọ́ọ̀dẹ̀ ọkọ òun ni Tóyìn Abraham jẹ́, nítorí pé ohun gbogbo pátá tí òun bá sọ ni ó ti gbọ́. Ìyẹn Kọ́láwọlé tí ó jẹ́ ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́. Wọ́n á ní àwọn ọmọ Ògbómọ̀ṣọ́, bí wọ́n bá jẹ kàtán, wọn á tún mú kọ yangan lé. Ẹ̀ rí wípé àwọn eléyìí wọn ò bóúnjẹ ṣọ̀tá rárá rárá. Tó Kọ́láwọlé Ajéyẹmí ló wá ń gbé òṣùbà káre fún ìyàwó rẹ̀ yìí, ìyẹn Tóyìn Abraham, wípé ó káre láì nítorí pé ó gbọ́rọ̀ sóun lẹ́nu. Gbogbo ohun tó sọ pátápátá ni ó ti múlò tí ó sì ti gbà sí i lẹ́nu, tí kò sì ní òun ò bá Fúnkẹ́ Akíndélé jà o, nítorí pé ọkọ rẹ̀ ti pẹ̀tù sí i nínú. Fúnkẹ́ Akíndélé náà lòun náà bá gbéra pa nígbà tí ọ̀rọ̀ náà ṣẹlẹ̀, ló bá lọ sí orí ìkànnì rẹ̀, ló lọ dọ́gbọ́n fún Tóyìn Abraham lésì wípé kò tiẹ̀ sí ohun tó kàn òun rárá rárá, ohun tó bá wù kó ṣe, ó ní ohun tó bá wù ẹlẹ́nu ni kó fẹnu rẹ̀ sọ. Tí ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ wọn lọ́tùn àti lósì táwọn náà sì ń gbìyànjú láti wà lẹ́yìn àwọn tí wọ́n jẹ́ tiwọn, àwọn fans wọn, àwọn náà wọ́n wà lẹ́yìn àwọn tó jẹ́ tiwọn. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ Fúnkẹ́ Akíndélé ni wọ́n ń sọ wípé ohun tí Tóyìn Abraham ṣe yìí, wípé a ò mọ ohun tó ti ṣẹlẹ̀ lẹ́yìn agbo tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó di pé wá kí i lójú gbangba. Tọ̀ ní àwọn fans Tóyìn Abraham làwọn náà bá gbé pa ni wọ́n bá sọ wípé ohun tí Fúnkẹ́ Akíndélé ṣe yìí kò dáa rárá, bó lèyìn ó ṣe dójú ti akẹgbẹ́ èèyàn àti ẹni tó rí èèyàn bíi àgbà tí èèyàn wà dójú tì ní gbangba báyìí, wípé ohun tó ṣe yìí ó kù díẹ̀ káàtó, kò tiẹ̀ dáa rárá rárá. Ní ọ̀rọ̀ náà ló bá diṣu atayanyan, lolúkálukú bá ń wí tiẹ̀ ni wọ́n ń gbé lọ lọ́tùn àti lósì, tí olúkálukú sì ń sọ eléyìí tó mọ̀ nípa rẹ̀. Ní wọ́n bá tún sọ wípé Ìyábọ̀ Òjó gan, òun gan tiẹ̀ wá ṣe ohun tí ò dáa, pé bó o ní gbogbo àwọn aáwọ̀ báyìí ó ṣe máa lọ níbi tí eré rẹ̀, ìyẹn Return of Arinzo tó ń gbé jáde, tó ń ṣe àgbéjáde rẹ̀ lọ́wọ́lọ́wọ́, ìyẹn the movie premiere àti ti Return of Arinzo. Ní wọ́n bá sọ wípé ohun tí Ìyábọ̀ Òjó náà ṣe yìí kò dáa, níṣe ló yẹ kó yanjú aáwọ̀ tó wà láàrin gbogbo àwọn tó wà láyìíká rẹ̀. Òun gangan tó wà láàrin àwọn arẹwà méjì ló yẹ kó yanjú ẹ̀, kí wọ́n má bàa ba ìgbéjáde eré rẹ̀ eléyìí tó ń ṣe yìí, kán má bàa bàjẹ́. Ṣùgbọ́n kò fi ṣe, òun ló ń bá a, òun ló ń bá a sọ̀rọ̀, òun náà ló tún ń bá bí náà sọ̀rọ̀, tó tún ń bá dí sọ̀rọ̀ wípé kò yẹ kí ó ṣe. Wọ́n ní iṣẹ́ àbòsí gbà òun ni Ìyábọ̀ Òjó ṣe yìí, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn mìíràn tó jẹ́ olólùfẹ́ rẹ̀ náà sì tún ń sọ wípé kí ló wá kàn án, kí ni nǹkan tí wọ́n fẹ́ jẹ́ kó ṣe níbẹ̀. Àwọn mìíràn náà tún sọ wípé ó ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó yẹ kó ṣe níbẹ̀.
Tọ́ nípa ti Bíọ́lá Adébáyọ̀ ni wọ́n bá sọ wípé Bíọ́lá Adébáyọ̀ làwọn rí léèyàn dáadáa jù láàrin gbogbo wọn, nítorí pé inú rẹ̀ mọ́ sí gbogbo àwọn tó wà níbẹ̀, gbogbo àwọn akẹgbẹ́ rẹ̀ pátápátá nínú rẹ̀ mọ́ sí, tí inú wọn sì dùn sí i pẹ̀lú, torí pé ó jẹ́ onírẹ̀lẹ̀ ènìyàn. Torí wípé gbogbo bí aáwọ̀ yìí ti ń lọ lọ́tùn lósì, kò sí ẹni tóun ń bá jà ń tiẹ̀. Bí wọ́n bá tiẹ̀ fẹ̀sùn kàn án, pẹ̀lú inú dúdú àti ìrẹ̀lẹ̀ òun ni Bíọ́lá Adébáyọ̀ ni ó fi yanjú gbogbo ẹ̀sùn tán bá fi kàn yìí. Bí wọ́n tiẹ̀ ńgbà tí wọ́n tiẹ̀ ń sọ̀rọ̀ nípa bó ti gbé ọ̀kan lára wọn wá sórí ìkànnì rẹ̀, táwọn kan ń sọ pé ohun tó ṣe ò dáa, wípé àṣé bíi pé ó ń ṣojú méjì bíi àdá àbí bíi idà òun ni nǹkan tó ń ṣe yìí, tọ́pọ̀lọpọ̀ náà sì ń sọ wípé ṣé bí níṣe ni òun ń ṣiṣẹ́ tiẹ̀ lọ lórí ìkànnì rẹ̀. Tọ́pọ̀lọpọ̀ bá fárígá ni wọ́n bá sọ wípé à, ohun tó ṣe nígbà náà ò dáa o. Bíọ́lá Adébáyọ̀, wọ́n ní kò ṣe méní kò ṣe méjì, níṣe ló gba orí ìkànnì rẹ̀ lọ tó lọ ṣe gbogbo àwọn àtúnṣe tó yẹ níbẹ̀, tí kò sì jẹ́ kí ọ̀kan kó dí èkejì lọ́wọ́, tí kò jẹ́ kí eléyìí kó ṣe àkóbá fún orí ìkànnì rẹ̀. Bó ti ń lọ lọ́tùn àti lósì, bí àwọn ìròyìn náà ti ń lọ lọ́tùn àti lósì, bó ti ń lọ àwọn ìròyìn òfegè lóríṣìíríṣìí, bẹ́ẹ̀ ni ó ń paná rẹ̀ pẹ̀lú ọgbọ́n àgbà èyí tó wà lórí rẹ̀. Lẹ́yìn aáwọ̀ tẹ́ ẹ rí ní ojú agbo yìí, ìyẹn níbi movie premiere ti The Return of Arinzo yìí, ẹ wò ó, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló tún ń lọ lábẹ́lẹ̀, kódà pẹ́pẹ́yẹ pọnmọ. Ẹ wò ó, torí ẹ̀ ló jẹ́ kí n wá mú wá sétí gbọ́ yín kẹ́ ẹ lè mọ gbogbo bó ṣe ń lọ lórí gbogbo àwọn aáwọ̀ yìí. Òun ló jẹ́ kí n mú wá fún yín kí n lè máa gbé yín débẹ̀.